Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ní Yomi Ṣọ́kọ́yà Èkó. Máa ṣe mí kí máa kí ẹ. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ẹ má bàyàn jẹ́, kọ́lọ́run dẹ̀ máa gbónítọ̀hún yẹn ga lójú yín. Ìgbà míì ẹ máa ń gbàgbé ni pé Ọlọ́run ó ń wo gbogbo nǹkan tá à ń ṣe. And a lot of people tó máa ń ba èèyàn jẹ́, ayé àwọn gangan ó ti bàjẹ́, because tí ayé èèyàn bá bàjẹ́, ò ní máa bá tọmọlàkejì ẹ jẹ́. Then àwọn kan tẹ̀ tún wà o, àwọn olófòófó tó yẹ pé ẹnu ló máa fi bà tọmọlàkejì wọn jẹ́. Ó ti gbàgbé pé tó bá ń ba tọmọlàkejì ẹ jẹ́, nǹkan tí ẹ náà lè dà. Kì í ṣèpè, because sometimes people will think you are cursing some. No, you are not cursing them. Some people are already cursed, because ìkà ò dá láyé yìí. Ẹ má fẹnu bà tọmọlàkejì yín jẹ́ tẹ́ bá fẹ́ kọ́lọ́run bà tiyín jẹ́. Even though whether you are talking to them or not talking to them, don't destroy somebody. Don't blow somebody's candle light out, because yours is not going to shine better. And you can't push other people under the bus. Bus yẹn ó lè swerve ǹjọ́ mi kó wá break ẹsẹ̀ wọn náà. Ìkà ò dá láyé yìí. Because mo kàn ní kí n fi sọ̀rọ̀ náà kan, they be smiling with you, they be laughing with you, and they will be destroying you. And I don't know nǹkan tó rí gbà bẹ́ẹ̀. And some other people, you can't even tell them anything. It's like bẹ́ẹ̀ ni pé wọ́n ní diarrhea of the mouth ni. And if they tell you something, you keep it for them, but telling them something, they cannot keep it. Bí ẹ pọ́n fi ṣe wọ́n ni. And àwọn olófòófó kò gba ẹgbẹ̀wá, ibi ọpẹ́ ló mọ. They will say thank you to you. And if you iṣẹ́ tó fi rán yín tẹ́ jẹ, àwọn tẹ́ lọ jíṣẹ́ yẹn fún, tínú wọn ń dùn, wọ́n ti gbàgbé pé ẹ máa jẹ́ṣẹ́ ti àwọn náà fún ẹlòmíì, because whatever goes around come around. Ẹ ká ṣe nǹkan tó yẹ pé Ọlọ́run máa nífẹ̀ẹ́ sí. Ẹ ká ṣe nǹkan tó yẹ pé tá a bá sùn lálẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ sí, and we are okay with it and we have good conscience, because some people psychologically, no, they are not there. Because if you are there, ó yẹ kí èèyàn mọ ìkà tí èèyàn ń ṣe, pé èèyàn ń destroy ọmọlàkejì ẹni, and you don't want somebody to destroy yours to your life. Ẹ má fẹnu ṣáta anybody, má robi sí anybody, whether you talking to them or not talking to them. Má purọ́ mọ́ anybody, just leave them alone, because ayé yìí, the only person that can fight for you is your God. You cannot fight for yourself. And sometimes, no, don't care what people say about you, because personality ẹ̀ pàápàá ó ń bí àwọn ẹlòmíì nínú. Bó ṣe ń sọ̀rọ̀, ó ń bí àwọn ẹlòmíì nínú. Iṣẹ́ tó ní, ó ń bí àwọn ẹlòmíì nínú. Marital status ẹ̀, ó ń bí ẹlòmíì nínú. Iṣẹ́ tó ń ṣe, ó ń bí ẹlòmíì nínú. School tó achievement ẹ̀, school tó lọ, ó ń bí ẹlòmíì nínú. So a lè gba ilẹ̀ ibẹ̀ yẹn mọ́. Some people, they will not just like you for who you are, because they want to be you, but they cannot be you. Ẹ yẹ ká ṣe dáadáa, kì í ṣe nítorí ìsìn ó torí ẹ̀yìn ọ̀la ni, because sometimes I just watch people that you just, I don't know how somebody can have a joy in destroying other people or wishing other people unwell. No, you can't wish other people unwell. And you go to your God and ask God to bless you. Ọlọ́run ò kì í bless àwọn ìka èèyàn. That's why wàá máa rí wọn, ọ̀rọ̀ wọn kò lè, ó máa dojúrú gbẹ̀yìn náà ni, because they are just evil people. Àbí ṣe sọ tẹ́lẹ̀, I can be friend with a liar. I can be friend with somebody that is promiscuous. I cannot be friend with somebody that is evil. Tó yẹ pé she's always negative or is always negative. He doesn't want good, she doesn't want good for other people. When people is successful, she or he doesn't know how to clap for them. Inú màmá bí ni bí ẹni pé èèyàn kan ló ránṣẹ́. And ẹ ti gbàgbé pé ọwọ́ ara wa ìlà máa fi ṣe ra wa gbà mí. And sometimes you see people shining. They are shining because Ọlọ́run rí wọn bí àwọn èèyàn tiẹ̀ rí wọn. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. Ẹ yẹ ká ṣe dáadáa torí òní kọ́, torí ọ̀la ni. Ọlọ́run ò ní mú gbogbo wa. Peace out. Ire o.